Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ kẹwàá oṣù kẹwàá ọdún 2025. Àkórí ọ̀rọ̀ wa fún ọjọ́ òní ni ọ̀rọ̀ Ọlọ́run. Àkọ́sórí wa lárí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ, ó sì ń gúnni, àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà, àti ní oríkèé àti ọ̀rá inú egungun. Òun sì ni olùmọ̀ èrò inú àti ète ọkàn. Hébérù orí 4 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 27. Ọkàn mi lẹ̀ mọ́ erùpẹ̀, ìwọ sọ mí di ààyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èmi ti ròyìn ọ̀nà mi, ìwọ sì gbóhùn mi. Máa kọ́ mi ní ìlànà rẹ. Ẹsẹ̀ 27, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Mú òye ọ̀nà ẹ̀kọ́ rẹ yé mi, bẹ́ẹ̀ ni èmi ó máa ṣe àṣàrò iṣẹ́ ìyanu rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀. Orin Dáfídì orí 149 ẹsẹ̀ 95 sọ pé ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà sí ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Nígbà tí kò bá sí ìmọ́lẹ̀, àwọn ènìyàn máa ń ṣubú, wọ́n á sì ṣìnà. Mo gbàdúrà pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ, yóò sì darí rẹ nínú ayé ní orúkọ Jésù. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tún jẹ́ òtítọ́. Jòhánù orí 17 ẹsẹ̀ 17 sọ pé, sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Nígbà tí o bá fẹ́ mọ òtítọ́ nípa ohunkóhun, ṣàwárí rẹ̀ nínú ìwé mímọ́. Nígbà tí o bá fẹ́ mọ òtítọ́ nípa ìlera rẹ, má ṣe máa ranjú mọ́ ìròyìn ìṣègùn. Dípò bẹ́ẹ̀, fojú sùn ọ̀rọ̀ Ọlọ́run kí o sì gbàgbọ́ nínú ohun tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ìlera rẹ. Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24 sọ pé nípa ìnà rẹ̀ a ti mú ọ lára dá. Èyí jẹ́ ọ̀rọ̀ tí ó ti yanjú àti pé láì náání ohun tí ìròyìn kankan sọ, ìlera pípé àti ìwòsàn jẹ́ òtítọ́ nípa rẹ. Nígbà tí o bá fẹ́ mọ òtítọ́ nípa ètò ìṣúná rẹ, ka ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ìròyìn ọrọ̀ ajé tàbí àsọtẹ́lẹ̀. Àwọn onímọ̀ ètò owó lè sọ ohun tí wọ́n fẹ́ sọ, ṣùgbọ́n o gbọ́dọ̀ yàn láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe àkóónú gbogbo òtítọ́ tó ní í ṣe pẹ̀lú rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run tún jẹ́ ìyè. Jòhánù orí 6 ẹsẹ̀ 63. Tí ohunkóhun nínú ayé rẹ tàbí ní àyíká rẹ bá ti kú, ọ̀rọ̀ Ọlọ́run lè mú un padà sí ayé. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, okòòwò Pétérù tó ti di òkú gba ìsọjí tí àwọn fi fẹ́ ya tí ọkọ rẹ̀ sì ń rí. Lúùkù orí 5 ẹsẹ̀ 1 sí 7. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, òkú ọmọkùnrin opó Náínì padà sí ayé. Lúùkù orí 7 ẹsẹ̀ 11 sí 15. Ọ̀rọ̀ Ọlọ́run wà láàyè. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkọ́sórí wa òní ṣe sọ, ọ̀rọ̀ rẹ̀ yè, ó ń ṣiṣẹ́, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ. Ẹsẹ̀ àkọ́sórí wa lónìí
Tún sọ fún wa pé ọ̀rọ̀ Ọlọ́run ń ṣe àfihàn àwọn nǹkan tí kò rọrùn láti ṣeé ṣe láti rí tàbí mọ̀. Kò sí ohun tí ó sá pamọ́ lábẹ́ ọ̀run tí ọ̀rọ̀ Ọlọ́run kò lè ṣàfihàn rẹ̀. Pétérù orí 4 ẹsẹ̀ 13. Yàtọ̀ sí ṣíṣe àfihàn àwọn nǹkan tí ó pamọ́, ọ̀rọ̀ Ọlọ́run ń mú àlàáfíà wá láàárín ìjì. Nígbà tí Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń gbìyànjú láti rékọjá sí ẹ̀gbẹ́ kejì òkun, wọn kò retí pé wọn yóò rí ìjì. Ìjì dé, ó sì le débi pé àwọn ọmọ ẹ̀yìn rò pé àwọn yóò kú. Wọ́n bẹ̀rẹ̀ sí í bẹ̀rù, ṣùgbọ́n a dúpẹ́ Jésù wà nínú ọkọ̀ ojú omi. Ọ̀rọ̀ rẹ̀ sì mú ìjì náà dákẹ́. Máàkù orí 4 ẹsẹ̀ 35 dé ẹsẹ̀ 39. Olùfẹ́, ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ohun tí o nílò ní ayé. Gbogbo ohun tí o ní láti ṣe ni kí o kà á, gbà á gbọ́, ṣàṣàrò nínú rẹ̀ kí o sì máa mú un lò nínú ayé ojoojúmọ́ rẹ. Kókó ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ohun tí o nílò láti ṣàṣeyọrí nínú ayé. Jẹ́ kí ó tọ́ ọ ní ojoojúmọ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 23 àti orí 24 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ ayérayé. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.